إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذني الله وإياكم من النار، آمين. روى البخاري في صحيحه عن ابن عباس عن النبي صلى الله عليه وسلم قال: ما العمل في أيام العشر أفضل من العمل في هذه؟ قالوا: يا رسول الله، ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا رجل خرج يخاطر بنفسه وماله فلم يرجع بشيء. هذا قفهم الله سبحانه وتعالى. الحمد لله. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà Ànábì àti gbogbo àwọn tá ń gbìyànjú pátá lórí ọ̀nà Ànábì sallallahu alayhi wa sallam títí di ọjọ́ ìgbìndẹ̀ alkiyama. Ẹ̀yọ́ mọ̀yá wa nínú ẹ̀sìn Islam, adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala tó tún sọ wá di ọjọ́ Jùmọ́ àmì ìta wà nínú ẹ̀lẹ́ni. Bákan náà ládàwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala tó sọ wá di oṣù kan nínú àwọn oṣù ẹ̀sìn wa nínú Islam, oṣù Dhul-Hijjah, tó jẹ́ wípé Allah subhanahu wa ta'ala jẹ́ kó yé wa wípé àwọn ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah tá wà nínú èyí, àwọn ọjọ́ tó fi ń dáa jù nínú ọjọ́ ayé ni. Allah subhanahu wa ta'ala ń bá wá sọ̀rọ̀ nínú àyà al-Qur'an. Bismillahir Rahmanir Rahim. Allah subhanahu wa ta'ala ń sọ fún wa wípé wal fajr wa layalin ashr. Wa layalin ashr tó wà nínú àyà Suratul Fajr, a rí nínú àwọn olùmọ̀ tafsir tí wọ́n fi yé wa wípé layalin ashr tí Ọlọ́run ọba àlékè ọlá tí tọ́ka sí nínú àyà yìí, wọn náà ni àwọn ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah, léyìí tá wà nínú rẹ̀ nínú ọjọ́ tòní tí ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Alárùbá tí ṣe Wednesday. So wá bí Allah subhanahu wa ta'ala, gbogbo tọ́lọ́run ọba àlékè ọlá máa ń ṣe fún ní lórí nínú àwọn ọjọ́ mẹ́wàá tá bọ́ sínú èyí, àbí Allah subhanahu wa ta'ala kó wọ́n ṣàṣẹ fún kálukú wa. Ní tí Allah subhanahu wa ta'ala máa ń lé jìnà sáwọn èèyàn nínú aburú nínú àwọn ọjọ́ mẹ́wàá tá wà ń bẹ̀ yìí, àbí Allah subhanahu wa ta'ala kí ó mọ́sà lé jìnà sí wa. Ẹ̀rí nínú tó ṣe pàtàkì tí mùsùlùmí gbọdọ̀ mọ̀, òun náà ni wípé lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá oṣù 12 náà ló wà. Ọlọ́run ọba àlékè ọlá fi lé yìí wa bákan náà nínú Qur'an. Ọlọ́run ọba àlékè ọlá ní inna iddata shuhuri inda Allahi 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal ard minha arba'atun hurum. Ọlọ́run ọba àlékè ọlá ní oṣù lọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá látọjọ́ tọ́lọ́run ọba àlékè ọlá ti dá sánmà àtilẹ̀, 12 náà ni. Oṣù méjèèjìlá yìí, tán bá bí àwa tá jẹ́ mùsùlùmí, oṣù 12 wo ni? A ní máa dákọ January to December o. In táwọn fún wọn lésì náà ni wípé Muharram títí tó fi dé Dhul-Hijjah, àwọn náà ni oṣù méjèèjìlá léyìí tí àwa mùsùlùmí tó rinlẹ̀ nínú ẹ̀sìn wa táà fi ń sin lọ́wọ́n ọba àlékè ọlá wa. Kọ́lọ̀n kó mọ́sà gba ìjọsìn wa. Ọlọ́run ọba àlékè ọlá fi yé wa wípé nínú oṣù méjèèjìlá yìí, minha arba'atun hurum, Mẹ́rin nínú àwọn oṣù 12 yìí ó jẹ́ oṣù àbẹ̀wọ̀ níwájú Ọlọ́run Ọba. Àwọn àfáà jẹ́ kó yé wa wípé ìtumọ̀ pé oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí jẹ́ oṣù àbẹ̀wọ̀ ni wípé ó jẹ́ àwọn oṣù tó jẹ́ wípé a gbọ́dọ̀ ṣàlékún ìjọsìn wa fún Allah subhanahu wa ta'ala níbẹ̀. Bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ jìnnà sí oníranran ìwà ẹ̀ṣẹ̀ ju bá ṣe máa ń jìnnà sí lọ nínú àwọn oṣù tó kù. Àwọn oṣù mẹ́rin wo làwọn oṣù mẹ́rin tó jẹ́ oṣù mẹ́rin àbẹ̀wọ̀ yìí? Àwọn àfáà máa ṣàlàyé wípé àwọn oṣù mẹ́rin tó jẹ́ oṣù mẹ́rin àbẹ̀wọ̀ ohun, mẹ́ta nínú rẹ̀ tó tẹ̀léra wọn. So ẹyọ kan nínú rẹ̀ òun ló dá dúró. Àwọn oṣù mẹ́ta wo ni? Àwọn àfáà jẹ́ kó yé wa pé Dhul-Qa'dah, Dhul-Hijjah àti Muharram, àwọn náà lóṣù mẹ́ta tó tẹ̀léra wọn. Ẹgbẹ́ tá bá ka oṣù ẹ̀sìn Islam láti Muharram dé Dhul-Hijjah, á rí pé Dhul-Qa'dah, Dhul-Hijjah àti Muharram wọ́n tó tẹ̀léra wọn ni. Ẹyọ kan tó dáyọ sọ́tọ̀ tó jìnnà sáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin ta ní wọ́n tó tẹ̀léra wọn yìí, òun náà ni oṣù Rajab. So àwọn oṣù yìí náà, àwọn oṣù mẹ́rin yìí náà ni oṣù àbẹ̀wọ̀. So àwọn oṣù mẹ́rin yìí wá jẹ́ oṣù kan tá gbọ́dọ̀ máa ṣàlékún ìjọsìn fún Ọlọ́run Ọba àlékè ọlá níbẹ̀. So Ànábì sallallahu alaihi wasallam, Ànábì wá fi yé wa nínú hadithi Abdullah ibn Abbas radiyallahu anhu, tánàbí fi ń sọ pàtàkì tí ń bẹ nínú ọjọ́ 10 àkọ́kọ́ tí ń bẹ nínú oṣù Dhul-Hijjah tàwà mẹ́yìn. Ànábì ní kò sí ọjọ́ kan tí Allah subhanahu wa ta'ala tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ dáadáa tí ẹrú máa ń ṣe tó tó bọ́lọ́run Ọba àlékè ọlá ṣe nífẹ̀ẹ́ sí àwọn iṣẹ́ dáadáa tá bá ń ṣe nínú ọjọ́ 10 àkọ́kọ́ inú oṣù Dhul-Hijjah yìí. Eléyìí ni ó fi yé wa, eléyìí náà ni ó sì fi hàn sí wa pá ti máa rí, a ti máa gbọ́, a sì ti máa kẹ́ẹ́dùn rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jáfẹ́ ẹ̀sìn wọ́n ti ń sọ létí wa, wọ́n sì ti ń ká jáde fún wa pé àwọn oṣù 10 tá wà ń bẹ̀ yìí, àwọn oṣù téèyàn máa ń gba oore lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékè ọlá ni. Ẹni tó bá pera rẹ̀ ní mùsùlùmí tí Ìsìláàmù sì ń ṣe tó sì dá lójú, tí Ìsìláàmù rẹ̀ tó fẹsẹ̀ rinlẹ̀, tí ó máa pè nǹkan mí yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, tó gbà pé Ọlọ́run Ọba àlékè ọlá ló lè ṣoore fún un, tó gbà pé Ọlọ́run Ọba àlékè ọlá òun náà ní kọ kádàrá ẹ̀dá, Ọlọ́run Ọba àlékè ọlá òun náà ní ṣe sábàbí bí orí ó ṣe dọ́dọ̀ yàn, bẹ́ẹ̀ náà ni tí ò bá dọ́dọ̀ yàn lóore, Ọlọ́run Ọba àlékè ọlá kò kọ́ fún yàn ni. Irú ẹni bẹ́ẹ̀ yóò wá salápá ń tètè láti máa wá oore Ọlọ́run Ọba àlékè ọlá lọ sínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá láti bọ́ sínú ẹ̀yìn. Àbí Allah subhanahu wa ta'ala tó mọ́ ṣe àṣẹ nírọ̀rùn fún gbogbo wa. Àwọn iṣẹ́ wo làwọn iṣẹ́ ta lè máa ṣe, láwọn iṣẹ́ tí ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba àlékè ọlá? Lára tá gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí, tí ó sì jẹ́ àkọ́kọ́ ohun tí ó gbọ́dọ̀ mú láyà gbogbo mùsùlùmí, òun náà ni ìmá kírun wákàtí márààrún wa. Ìkírun wákàtí márààrún yìí ó jẹ́ nǹkan tó ṣe ọ̀ranyàn lórí gbogbo ẹni tó bá pe ara rẹ̀ ní mùsùlùmí. Tó gbá Nabi sallallahu alaihi wasallam ó fi yé wa nínú ẹgbàá wa rẹ̀ kan wípé alfarqu baynana wa baynahumus salah. Ànábì ní ìyàtọ̀ tí ń bẹ láàrin wa àti àwọn tí wọ́n jẹ́ kèfèrí tí wọ́n nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala, òun náà ni ìrun táǹkì. Lára ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn àtàwọn tó jẹ́ kèfèrí nìyẹn. A rí pẹ́ni tó jẹ́ kèfèrí, irú òun táwọn kí fún Allah subhanahu wa ta'ala yìí kò ní bá wa kí, torí pé wọn ò gbà pé Ọlọ́run Ọba àlékè ọlá nìkan lẹni tó lẹ́tọ̀ọ́ sí ká máa jọ́sìn fún. So bá ṣe wá wà nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí fi ń dáa jù nínú àwọn ọjọ́ ayé wa yìí, a wá gbìyànjú, a máa kírun wa lásìkò rẹ̀, a máa jíre bẹ́ẹ̀ fún Ọlọ́run Ọba àlékè ọlá, a máa forí balẹ̀ fún Allah subhanahu wa ta'ala, a sì make sure wípé àwọn ìrun yìí a jẹ́ kọ́kan nínú ẹ̀ kó bọ́ wọn lọ. Wípé Ọlọ́run Ọba àlékè ọlá ó ti bá wa ṣàdéhùn wípé ẹni tó bá kírun rẹ̀ tó sì kí dáadáa, Ọlọ́run Ọba àlékè ọlá ní ìrun táǹkì ní tanha anil fahsha'i wal munkar. Òun Ọlọ́run Ọba àlékè ọlá, òun máa tàtàrà ìrun táǹkì tá sí ń kí dáa ní, Ọlọ́run Ọba àlékè ọlá òun máa fi gba ìwà ìbàjẹ́, òun máa fi gba ìwà tó kọ́kọ́, òun máa fi gba kó lọ́wọ́ wa. Àwọn àfáà wa sọ wípé ta bá rẹ́ nìkankan tó jẹ́ wípé tòun tìrun rẹ̀ tí ń kírun náà, ìwà ọwọ́ rẹ̀ ò sì tún dáa náà ni, tòun tìrun rẹ̀ tí ń kírun náà, ń sì tún wúwà tí ó dáa, ń mutí, ń ṣe zìnà, àbí ń ṣe àwọn nǹkan míì táwa náà mọ̀ pé Ọlọ́run Ọba àlékè ọlá ò nífẹ̀ẹ́ sí, wọ́n ní pé irú òun ẹni bẹ́ẹ̀ kò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba, nítorí pé ẹni bẹ́ẹ̀ kò kí ìrun rẹ̀ dáadáa ni. So bákan náà, nínú àwọn iṣẹ́ olóore tá máa ṣe nínú àwọn ọjọ́ mẹ́wàá yìí, òun náà ni wípé a gbìyànjú láti máa ṣe ìtọrẹ àánú púpọ̀.
Ìtọrẹ àánú tá máa ń ṣe yìí, òun náà ni tí kálukú wa tá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ lásán. Àmọ́ náà àwọn ọjọ́ 10 tá wà nù ẹ̀yìn, á tún gbìyànjú láti ṣe àlékún rẹ̀. Ká fún ẹni tí ò bá ní, ká fún ní tí ó tó. Ẹni tó wá bá wa pé bí ń pa àwọn ohun orí nǹkan kan jẹ, káwa náà gbìyànjú ká fún nínú tá a bá ní láti fi ṣe sàárà. Tá a bá gbàgbé nínú hadith tó gbajúmọ̀ ní, Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé ittaqin nara walau bi shiqqi tamra. Ànábì sallallahu alaihi wasallam ní ká páyà iná, ká páyà iná, kódà tó bá jọ wípé àtàrà pé à ń páyà kọ́lọ́wọ́ bá àlekẹ́ ọlá kó má fi ìyà náà jẹ wá ní, kódà tó wáyé pé á mú dàbínù, á wà lá sí méjì, á wà mú awẹ́ rẹ̀ ẹyọ kan bẹ́ẹ̀, á fi ṣe sàárà ni. So ìmọ̀ ṣe sàárà, ìmọ̀ ṣe ìtọrẹ àánú lára tọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá tí máa fi ń gbéyàn jìnnà sí ìbínú rẹ̀ ni, lára tọ́lọ́wọ́n bá àlékẹ́ ọlá tí máa fi ń gbéyàn jìnnà sí ìyà náà ni. Àbí Allah subhanahu wa ta'ala kó má fi ìyà náà jẹ wá. So lára tá lè rí orí gbà lọ́dọ̀ Ọlọ́run ọba àlékẹ́ ọlá látara rẹ̀ nínú àwọn ọjọ́ 10 tá a bọ́ sí, òun náà ni wípé ká máa ṣe ìtọrẹ àánú, ká máa ṣàánú àwọn tá a mọ̀ pé kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Tá bá fẹ́ ṣàánú àwọn tá a mọ̀ pé kò sí nǹkan kan lọ́wọ́ wọn yìí, ibi tá ti gbé òun náà ni láti inú ilé kálukú wa. Àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí wa, tí wọ́n súnmọ́ wa, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá ṣe fún wa síwájú ká tó máa lọ síta. Ọlọ́run ọba àlékẹ́ ọlá, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ń sọ fún wa wípé inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní ká máa ṣe dáadáa, ká sì máa ṣe dọ́gbadọ́gba. Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ dáadáa wa, ká gbé dáadáa wa láti inú ilé wa. So ẹni tí ò bá dá nínú ilé tó dá níta, irú ẹni bẹ́ẹ̀ kò tí ì ṣetán láti ṣe dáadáa náà ni. Tó bá Nabi sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa wípé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo yín pátápátá la dáran jẹ, gbogbo yín pátápátá ni Allah subhanahu wa ta'ala ni yóò bi nípa àwọn tó fi sábẹ́ yín. Baálé ilé tó jẹ́ wípé Ọlọ́run ọba àlékè ọlá tó fún ní ọ̀pọ̀lọpọ̀ owó, tọ́lọ́run ọba àlékè ọlá sọlá fún, tí ò fi owó tó ní, tí ò fi hàn ìyàwó rẹ̀, tí ò fi hàn àwọn ọmọ rẹ̀, tí a wá ń jẹ ìyàwó rẹ̀ tí ń lọ ta tí lọ ń gba bára, tí a ń jẹ àwọn ọmọ tí wọ́n ń lọ ta tán lọ ṣe bó ṣe wù wọ́n, tí a ń jẹ àwọn ará ilé tí nǹkan ò tó nǹkan fún wọn, tí wọ́n ẹni bẹ́ẹ̀ wá ń ná síta, ṣé wọ́n ẹni bẹ́ẹ̀ orí ládàgbà nínú tí ń ná síta? So ẹni tó ṣe pàtàkì fún wa, òun náà ní pé ká kọ́kọ́ wo ilé wa. Àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ sí tọ́lọ́run ọba àlékè ọlá fún wa nínú ilé, ká kọ́kọ́ fún wọn náà síwájú ká tó lọ síta. Àwọn ará ilé wa ní lọ́wọ́ ọba àlékè ọlá òbí wa nípa wọn, àwọn tó kó sábẹ́ wa, báwo la ṣe ṣe wọ́n sí, báwo la ṣe ṣe dáadáa pẹ̀lú wọn, ṣé wọn ò máa lálàsí tòun ti bọ́lọ́run ọba àlékè ọlá sosore fún wọn. Lẹ́yìn ìgbà tá bá ti wá fi oore wa tá ti fi hàn àwọn tí wọ́n wà nínú ilé, lẹ́yìn ìgbà náà lásẹ̀ tó wá bọ́ síta, tá máa ṣe dáadáa pẹ̀lú àwọn tó wà ní ìta. Àbí Allah subhanahu wa ta'ala, gbogbo ń tá ń ṣe síwájú Ọlọ́run ọba àlékè ọlá níjọsìn, kọ́lọ́run ọba àlékè ọlá kó mọ́ ságbà lẹ́sìn lọ wa. Bákan náà, nínú àwọn iṣẹ́ olóore tá a lè ṣe nínú àwọn ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wípé ká gba àwẹ̀, ká gba àwẹ̀. Anábì sallallahu alaihi wasallam, Anábì jẹ́ kó yé wa wípé àwẹ̀ tá ń gbà ní júnà, Ọlọ́run ọba àlékè ọlá ó máa fi ń kó wa níjánu, ó sì máa fi ń ṣe okùnfà ìfà wá lọ sínú àlìjánà Ọlọ́run ọba àlékè ọlá ni. So ẹni tí bá ń gbàwẹ̀ yóò kóra rẹ̀ níjánu kó níbi ìmọ̀ wo tọ́lọ́run ọba àlékè ọlá ò fẹ́. Ẹni tí máa ń gbàwẹ̀ yóò kóra rẹ̀ níjánu kó níbi ìmọ̀ sọ tọ́lọ́run ọba àlékè ọlá ò fẹ́. Ẹni tí máa ń gbàwẹ̀ yóò kóra rẹ̀ níjánu kó níbi ìmọ̀ ṣe tọ́lọ́run ọba àlékè ọlá ò fẹ́. Tá bá gbìyànjú tá wà nípò ẹni tí ń gbàwẹ̀ nínú àwọn ọjọ́ 10 tá kó sínú rẹ̀ yìí, kí ló fi ń dáa tó níwájú Ọlọ́run ọba àlékè ọlá? Eléyìí náà ni yóò tún mú kí ládàá wa kó tún pé nígbà táwọn màláíkà tí wọ́n bá ń gbé fáìlì iṣẹ́ wa lọ sọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá nínú àwọn ọjọ́ 10 tá wà nínú rẹ̀ yìí, nínú tí wọ́n kọ sínú fáìlì wa ni pé à, kọ́dà lágbájá ó gbàwẹ̀ lọ́jọ́ báyìí láti gbà báyìí sígbà báyìí. So lára tọ́lọ́run ọba àlékè ọlá tí ó fi ṣàlékún dáadáa, tí ó fi ṣàlékún oore fún wa, òun náà ni pé ká gbìyànjú, àwa tá bá lè gbàwẹ̀, ká gbàwẹ̀. Àwa tá bá ní kápá láti gba gbogbo àwẹ̀ láti ọjọ́ àkọ́kọ́ dé ọjọ́ kẹwàá ní ṣùgbọ́n a náà máa wípé ìgbà mí ń bẹ, á mọ ẹnu dúró síwájú ká tó lọ sí ìdì lọ́jọ́ kẹwàá. Káwa náà gbìyànjú ká gbàwẹ̀, bó sáwẹ̀ súnnà tá a máa ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ Monday àti Thursday ni, ká gbìyànjú ká gbà kí Allah subhanahu wa ta'ala kó má ṣà gbà lẹ́sìn fún wa. Nínú àwọn iṣẹ́ olóore tá a lè ṣe bákan náà nínú àwọn ọjọ́ mẹ́wàá Dhul Hijjah tá a wà yìí, òun náà ni kí kálukú wa ká máa pa àwọn èèyàn láṣẹ ká máa ṣe dáadáa, ká sì máa kọ̀ fún wọn láti máa hùwà ìbàjẹ́. Allah subhanahu wa ta'ala ń bá wa sọ̀rọ̀ nínú Qur'an wípé kuntum khayra ummatin ukhrijat linnas Ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkari wa tu'minuna billah. Allah subhanahu wa ta'ala ní ẹ̀yin ìjọ annabi sallallahu alaihi wasallam, ẹ̀yin lẹ́ fi ń dájú nínú ìjọ tèmi Allah subhanahu wa ta'ala tí mo ti dá sáyé fún àwọn ọmọ ènìyàn. Ọlọ́run bá àlejò lá ní kí ló dé tó fi jọ pé ẹ̀yin ìjọ annabi sallallahu alaihi wasallam lẹ́ fi ń dájú nínú ìjọ àwọn ọmọ ènìyàn? Annabi ní Ọlọ́run bá àlejò lá ní wípé ta'muruna bil ma'ruf, lára tó jẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ́ fi dájú nínú ìjọ ọmọ ènìyàn ni wípé ẹ máa ń pa àwọn èèyàn láṣẹ láti ṣe dáadáa, wa tanha 'anil munkar, ẹ máa ń kìlọ̀ fún àwọn èèyàn láti má ṣe ìwà ìbàjẹ́, wa tu'minuna billah, bẹ́ẹ̀ náà lẹ tún nígbàgbọ́ nínú Allah subhanahu wa ta'ala. So yí tó ṣe pàtàkì fún wa tá gbọ́dọ̀ mọ̀, òun náà ni wípé al-amru bil ma'ruf wan nahyi 'anil munkar, ìmá pa àwọn èèyàn láṣẹ láti ṣe dáadáa, ìmá kìlọ̀ fún àwọn ènìyàn láti jìnnà sí tọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá ṣe léèwọ̀ nínú ìwà, láti jìnnà sí tọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá ṣe léèwọ̀ nínú ẹ̀ṣẹ̀, lára ẹ̀sìn Islam wà yìí ló wà. Tá bá rí mùsùlùmí kan tí ó pa àwọn èèyàn láṣẹ dáadáa, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ ara rẹ̀ wò dáadáa sí mùsùlùmí ní lódodo. Tá bá rí mùsùlùmí kan tó jẹ́ wípé tó ń ṣe ni wípé nǹkan pa àwọn èèyàn láṣẹ kan máa ṣe dáadáa ni, àmọ́ kò kìlọ̀ fún àwọn èèyàn láti má hùwà àìdáa. Mùsùlùmí tó jẹ́ wípé ń sọ fáwọn èèyàn pé àyẹ́ máa kírun, àyíwọ́n dáa gan, Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀ tẹ́ bá kírun. Ẹni tó sọ fún pé kó máa kírun sì bẹ̀rẹ̀ sí kírun. Àmọ́ ó wá rẹ́ni tó sọ fún pé kó máa kírun wọn tẹ́ni bẹ́ẹ̀ ṣe zìnà, ó rẹ́ni tó ní kó máa kírun wọn tí wẹ́ni bẹ́ẹ̀ mutí, ó rẹ́ni tó ní kó máa kírun nì tí wẹ́ni bẹ́ẹ̀ ń ta tẹ́tẹ́, kò wá lè sọ fún pé à lágbájá ní tẹ́ ń ṣe yí Ọlọ́run ọba àlékí ọlá lòdì sí. Irú ẹni bẹ́ẹ̀ Ìsìláàmù kò tún tì pé tó náà. Ìsìláàmù amru bil ma'ruf àti nahi anil munkar, ìmá pa àwọn èèyàn láṣẹ kan ṣe dáadáa, ìmá kìlọ̀ fún àwọn èèyàn kan jìnà sí ìwà àìdá nítọ́lọ́run ọba àlékí ọlá tó ṣe lẹ́sẹ̀ fún wa, lára inú ẹ̀sìn Ìsìláàmù wa yìí náà ló wà. Tó ta bá fẹ́ jẹ́ mùsùlùmí lẹ́ni tí ó jùpájù sẹ́lẹ̀ fún tọ́lọ́run ọba àlékí ọlá tó ṣe lẹ́tọ̀ọ́ fún wa, ká máa pa àwọn èèyàn láṣẹ kan máa ṣe dáadáa, ká sì máa kìlọ̀ fún àwọn èèyàn láti jìnà sí gbogbo ohun tí Allah subhanahu wa ta'ala tó ní ká jìnà sí nínú àwọn ìwà aburú, nínú àwọn ìwà tó lè mú akọlùgbà Ọlọ́run ọba àlékiọlá. Àwọn tá kàkalẹ̀ fún wa yìí, ẹni tí ó bá gbìyànjú láti tẹ̀lé nínú wa, irú ẹni bẹ́ẹ̀ lọ́lọ́run ọba àlékiọlá ní ó fi ṣe kòńgẹ́ ládá tó wà nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí a wà nínú èyí. Rábí Allah subhanahu wa ta'ala kó má ṣà ṣe àlékún dáadáa fún wa. Gbogbo ní ìran ìjọsìn tá a máa ṣe nínú àwọn ọjọ́ mẹ́wàá tá wà ń bẹ̀ yìí, àbí Allah subhanahu wa ta'ala kó má ṣà gbà lẹ́sìn fún wa, kó gbà wá lẹ́rú. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum. الحمد لله الذي جعل البيت الحرام مثابة للناس وأمنا، وهو أول بيت وضع للناس للذي ببكة مباركا، فيه آيات بينات مقام إبراهيم، فيه آيات بينات مقام إبراهيم، ومن دخله كان آمنا، ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، ومن كفر فإن الله غني عن العالمين. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, Alhamdulillah. Atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, àti àwọn ará ilé annabi, àtàwọn sàhábà annabi, àti gbogbo àwa tá ń gbìyànjú náà lójú annabi sallallahu alaihi wasallam títí tí ọjọ́ gbìndé alkiyama. Gẹ́gẹ́ bí a ṣe sọ̀rọ̀ fún wa, lára àwọn iṣẹ́ olóore tí a lè ṣe nínú àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ ní oṣù Dhul-Hijjah tá wà nínú èyí, tọ́lọ́wọ́n bá àlékí ọlá tí ó san wá lẹ́san rẹ̀, òun náà ni ká máa jẹ́ni tí ó máa pọ̀ ní ìmá ṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba àlékí ọlá, ká máa jẹ́ni tí ó máa pọ̀ nínú ìmá ṣèrántí fún Ọlọ́run ọba àlékí ọlá. A máa ṣèrántí fún Ọlọ́run ọba àlékí ọlá látara ìmá ka Al-Qur'an. Ẹ̀rí láti gbàtà ti bẹ̀rẹ̀ ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ ní oṣù Dhul-Hijjah yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bẹ̀rẹ̀ sí ka Qur'an. Ẹlòmí ti bá Qur'an dáàrin lọ́jọ́ tá ń bá wa sọ̀rọ̀ rẹ̀, tá ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹlòmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ náà ni. Àmọ́ in tó ní nínú àníyàn rẹ̀ ni pé síwájú kí ọjọ́ mẹ́wàá tó pé, pẹ̀lú ìyọ̀ǹda látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, òun ó parí Qur'an ẹyọ kan. Eléyìí náà wa náà lè fi sínú àníyàn wa. Ẹni tí ò bá ti bẹ̀rẹ̀ nínú wa, ó lè gbìyànjú kó bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tá bá kírun jímọ̀ tó ní tán pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Yóò sì gbìyànjú pé òun parí rẹ̀ síwájú kó tó di ọjọ́ ọdún tí í ṣe ọjọ́ kẹwàá nínú oṣù Dhul-Hijjah. So eléyìí lára tọ́lọ́wọ́n bá alékẹ́ ọlá tó fi san wá lẹ́san náà ni. Bákan náà, nínú àwọn nǹkan tá a lè ṣe nínú àwọn ọjọ́ 10 àkọ́kọ́ tá bọ́ sí nínú oṣù Dhul-Hijjah yìí, òun náà ni wípé a sọ̀fọ̀ mọ́ fọ́lọ́run ọba àlékẹ́ ọlá látara ìmọ̀ wí gbólóhùn tó jẹ́ gbólóhùn tí ó máa jẹ́ ká ṣe ká ní ládá níwájú Allah subhanahu wa ta'ala. Lára tí Annabi sallallahu alaihi wasallam tó gbà wá níyànjú ká máa wí nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, òun náà ní ká máa wí gbólóhùn tahlil, ká sì máa wí gbólóhùn tasbih, àwọn gbólóhùn la ilaha illallah, àwọn gbólóhùn tá máa fi dúpẹ́ fún Ọlọ́run ọba àlékiọlá, àwọn gbólóhùn tá máa fi sàfọ̀mọ́ fọ́lọ́run ọba àlékiọlá. Àwọn gbólóhùn yìí, òun náà ni àwọn gbólóhùn tí ó rìnlẹ̀ nínú súnnà palimawe. Lára àwọn tá lè máa ṣe tá máa fi sàfọ̀mọ́ fọ́lọ́run ọba, òun náà ni ká máa wí gbólóhùn takbirot, gẹ́gẹ́ bí àwọn àfáà bí wọ́n ṣe ti ṣe níwàásí fún wa. Gbólóhùn náà ni gbólóhùn takbirot, òun náà ni gbólóhùn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. So gbólóhùn yìí a máa wí, a máa wí, a máa wí. Tó bá ti rẹ̀ wá, tún sinmi, a tún máa wí. A wà lẹ́nu iṣẹ́ ni, à ń wa mọ́tò ni, à ń ṣe nǹkan kan nínú ilé ni, ká máa wí gbólóhùn náà láwọn ọjọ́ 10 tá wà nínú èyí, ká sì tún fi lé àwọn ọmọ wa lẹ́nu. Àwa tá bá jẹ́ olùkọ́ nínú ilé ìwé ni àbí nínú ilé kéwú ni, ká fi lé àwọn tí wọ́n jẹ́ ọmọ wa tá ń kọ́ lẹ́kọ̀ọ́, ká fi lé wọn lẹ́nu pé nínú àwọn ọjọ́ 10 tá wà yìí, àwọn gbólóhùn yẹn náà la gbọ́dọ̀ máa wí léyìí tó rinlẹ̀ dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ẹni tó bá wí yóò rí ẹ̀san láńlá, yóò rí ẹ̀san láńlá gbà níwájú Allah subhanahu wa ta'ala. Abẹ́ Ọlọ́run ọba àlékiọlá, gbogbo oníranran oore àti ládá tọ́lọ́run ọba àlékiọlá máa ń ṣe fún àwọn tí bá ń ṣe ìjọsìn rẹ̀, kọ́lọ́run ọba àlékiọlá kó má dùn wá nínú ládá bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn iṣẹ́ olóore tá a gbọ́dọ̀ ṣe nínú ọjọ́ 10 àkọ́kọ́ tó wà ní oṣù Dhul-Hijjah yìí, òun náà ni wípé tó bá ti di yawmu Àrọ̀fá, ọjọ́ Àràfá, gbogbo wa pátápátá láwa tá wà nílé tọ́lọ́run ò fún níyọ̀ǹda láti lọ hajj tọdún yìí, àbí Allah subhanahu wa ta'ala, gbogbo àwọn tí wọ́n wà ní hajj lọ́dún yìí, kọ́lọ́run ọba àlejòlá kó mọ́ ṣà gba ìjọsìn wọn. Bí kálukú wọn bí wọ́n ṣe kó lé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, àbí Allah subhanahu wa ta'ala kó mọ́ ṣà dá kálukú wọn padà sílé wọn, kó dá kálukú padà sílùú wọn pẹ̀lú ayọ̀ àti àlàáfíà bákan náà. So àwọn tá bá wà nílé, tó bá ti di ọjọ́ kẹsàn-án nínú oṣù Dhul-Hijjah tí ń ṣe ọjọ́ Àràfá, gbogbo wa pátápátá a wá gbìyànjú láti gba àwẹ̀ ọjọ́ Àràfá náà, torí pé lára àwẹ̀ téèyàn gbọdọ̀ gbà téèyàn ó tàtà rẹ̀ ní ládá ni. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ kó yé wa nínú ẹgbàá rẹ̀ kan wípé òun lérò lọ́dọ̀ Ọlọ́run ọba wípé ẹni tí ó bá gba àwẹ̀ ọjọ́ Àràfá, Ọlọ́run ọba àlékè ọlá yóò fi ẹ̀ṣẹ̀ ọdún tó ti wá síwájú, Ọlọ́run ọba àlékè ọlá yóò fi orí ẹ̀ṣẹ̀ ọdún náà yóò fi jìn. So eléyìí gbogbo wa ká gbìyànjú ká ní láníyàn bẹ́ẹ̀ pé tó bá ti di ọjọ́ Thursday tí ń bọ̀ wáyìí, tí ó máa jẹ́ ọjọ́ kẹsàn nínú oṣù Dhul-Hijjah, òun náà ni yóò bọ́ sí ọjọ́ Àràfá. Gbogbo wa pátápátá ká ní láníyàn pé pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba, gbogbo alágbà àwẹ̀. Tá bá gbàwẹ̀ ọjọ́ náà, ládá méjì òun náà ni yóò máa papọ̀ fún wa. Ládá àkọ́kọ́ ni wípé ọjọ́ Thursday tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tí ṣe yawmul khamis, ọjọ́ tá a máa ń gbàwẹ̀ súnnà náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sọjọ́ Thursday, ọjọ́ tá a máa ń gbàwẹ̀ súnnà náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá bá tún wá mú àwẹ̀ ọjọ́ Àràfá papọ̀ mọ́, a wá máa ní ládá méjì. Ládá pé a gbàwẹ̀ Thursday tí ń ṣe àwẹ̀ súnnà àti ládá pé a gbàwẹ̀ ní ọjọ́ Àràfá. A bẹ̀ Allah subhanahu wa ta'ala kó má ṣà gbà lẹ́sìn fún ẹnì kọ̀ọ̀kan nínú wa. So àwọn tí wọ́n wà ní hajj ní títí wọn, àwọn ò ní gbàwẹ̀. Àwa tá wà lé, á gbàwẹ̀, á sì máa ṣàfọ̀mọ́ fọ́lọ́run ọba àlékiọlá, á sì máa gbé Ọlọ́run ọba àlékiọlá tóbi. Ìgbà tá bá fi rí ìwòyí ọ̀sẹ̀ tí ń bọ̀ wá, tí ń ṣe ọjọ́ Jímọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀, á ti wà nínú ọdún báyìí pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba. Ká bẹ̀ Allah subhanahu wa ta'ala kí ó má ṣà jẹ́ kí á ṣe ọdún ayọ̀, kó gba ìjọsìn wa, kó gbà lẹ́sìn fún wa. Tó bá ti wá di ọjọ́ Àràfá, tí gbogbo wa pátápátá tá bá ti ń gbàwẹ̀, Lára tí ó rinlẹ̀ lọ́dọ̀ Anábì sallallahu alaihi wasallam nínú súnà Nábì, òun náà ní pé lọ́jọ́ Àràfá, tá a bá ń gbàwẹ̀ lọ́jọ́ Àràfá, lẹ́yìn oníranran ìjọsìn tá ń ṣe fún Ọlọ́run Ọba, bóyá ń ka Kùránì ni, à ń sábò mọ́ fọ́lọ́run Ọba ni, à ń ṣe sàárà ni, à ń ṣe sọ́dákọ̀ ni, àwọn nǹkan tá máa wí, gbólóhùn tá máa wí lọ́jọ́ Àràfá, òun náà ní gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Kí lẹ̀ rí fẹ́lẹ̀? Anábì sallallahu alaihi wasallam, anábì ní khayru du'a du'a Àràfà. Anábì ní ẹ̀rí àdúrà tí fi lórí jù nínú àdúrà tí yẹn lè máa ṣe, òun náà ni àdúrà tí yẹn bá ṣe fún Ọlọ́run Ọba àlékè ọlá ní ọjọ́ Àràfá, torí pé ọjọ́ tọ́lọ́run Ọba àlékè ọlá tí máa ń tún oore, tọ́lọ́run Ọba àlékè ọlá máa ń pín oore fún ẹ̀dá ni. Ànábì wa ní gbólóhùn tó wọn ànábì máa ń wí àtàwọn ànábì tí wọ́n ti kọjá síwájú wọn ànábì sallallahu alaihi wasallam, wọn náà ni gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. So kí gbogbo apátápátá ká fi ilé ìsọ́kàn, ká sì dá ní ẹ̀pẹ́ pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àwọn ọjọ́ Àràfá o, àgbà tọ́lọ́run Ọba àlékè ọlá tó bá kọ́ pé á wà nínú ẹni tí ó gba àwẹ̀ ọjọ́ náà. Kọ́lọ̀ kó mọ́sà sọ wá di ọjọ́ náà, kó sọ wá di ọjọ́ náà lọ. Ọdún tá ń wò níwájú, kọ́lọ̀ Ọba àlékè ọlá kó mọ́sà jẹ́ ká sọdún ayọ̀, ká ṣe é pẹ̀lú ìrọ̀rùn, ká ṣe pẹ̀lú àlàáfíà, ká ṣe pẹ̀lú àlékún arzikí. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Inna Allaha ya'muru bil 'adli wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal baghi ya'idukum la'allakum tadhakkarun. Wa sallallahu wa sallam ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Qumu ila salatikum yarhamukumullah.